Nígbà wọn kọ́kọ́ wọlé, wọ́n yìnbọn tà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 . Ní ìfẹ́nu sọ̀rọ̀, mo dàyàdé wọn ni wọ́n kọ́kọ́ sá.
A gbọ́ pé ìyá yín tẹ̀wà, ẹ̀wà ló pa. Àwọn cook fìlà wọn máa ń gùn, fìlà tí yín dàbí ti kérúbù.
So nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé honourable máa ní tó ₦5 million nínú ilé ẹ̀ láì gbowó lọ sí bank.
If I no act smart, kí n jẹ́ kaba yẹn mọ̀ pé ó wà nílẹ̀. The man too threaten us now. Wetin kí ló ṣẹlẹ̀?
Definitely.
If that's the case, we're bringing him down. 48 hours.
Má fẹ̀mí ara ẹ̀ ṣòfò. Mélòó mélòó rú ẹ̀, ẹ̀yin omi náà máa ń sọ yín sí o. And by the time I kill you, màá sì find out, màá mọ àwọn yòókù ẹ̀ and I'll bring them to book.
Àti gbogbo gàlégàlé yẹlé àti yẹlé olóògùn, ṣebí kà mọ́ ọmọ bàbá alágbàfọ̀ rèé. Ìwọ̀nba owó tí ń pa oògùn níbi ṣe rí kágùntàn rẹ̀ pa sọ̀rọ̀ sídà.
Ọkú ẹ mọ ẹ̀wà tó bá ẹ mọ̀ ṣe. Ẹ̀yìn èmi kàn ní kó tẹ̀sán jẹ yín ni mi máa dùn. Ó yẹ yóò dùn rárá. Ọlọ́run ẹ̀kọ́ bá mi jẹ mọ́.
I think we need to use code 334.
Pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ọmọ tí yóò bá níyà kì í dégbò ẹ̀yìn o.
Ṣé mo pé gbogbo ohun tó lè bá jí èrè ni, tá a bá fura, wọ́n lè bá a débi pé ìjọ tó bá wá tọkọ ò bá lówó, wọ́n lè fẹ́yìn jáyà mọ̀ kó yà.